Àdìgún Alágbàro, Àdìgún Alágbàro Part 2. Welcome back to my YouTube channel, Yorùbá TV. Tí bá bá part 2 movie yìí, ẹ like, subscribe, kẹ́ sì drop orúkọ favourite actor àti actress in the comment section. In this movie preview, a máa sọ fún yín nígbà tí part 2 máa jáde, kí ló ṣẹlẹ̀ ní part 1 àti kí ni ohun tí ẹ máa expect ní part 2 sinimá yìí. Sinimá tí a pè àkọlé rẹ̀ ní Àdìgún Alágbàro jẹ́ sinimá kan tí ó kọ́ni ní ẹ̀kọ́ púpọ̀. Bákan náà ni sinimá yìí sọ nípa bàbá olówó tí orúkọ rẹ̀ ń jẹ́ Alówólódù. Kí á tó tẹ̀síwájú, fún ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ tí ì láǹfààní láti wo sinimá yìí, màá gbà yín níyànjú láti lọ sí ìkànnì Yorùbá Plus TV kí ẹ lọ wo sinimá tí a pè àkọlé rẹ̀ ní Àdìgún Alágbàro. Torí sinimá yìí kún fún ọgbọ́n àti ìmọ̀, ó kọ́ni ní ẹ̀kọ́ tí ó pọ̀. Fún ẹ̀yin tí ẹ ti wo sinimá yìí, ẹ jẹ́ ká mọ ẹ̀kọ́ tí ẹ̀yin rí kọ́ ní comment section. Fún ẹ̀yin tí ẹ tí ì ní àǹfààní àti wo sinimá yìí, ẹ jẹ́ ká sọ díẹ̀ fúnra wa nínú sinimá yìí kí ó lè bá wú ẹ̀yin tí ẹ ò tí ì wò ní orí. Sinimá yìí sọ nípa Àrẹ̀mú tí í ṣe ọmọ bàbá olówó àti àbúrò rẹ̀ obìnrin kan. Àwọn méjèèjì jẹ́ ọmọ bàbá kan náà, àmọ́ tí ìyá wọn yàtọ̀. Bákan náà sì ni ìwà àwọn méjèèjì yàtọ̀ gédégbé. Torí Àrẹ̀mú a máa wá bàbá mi lónílẹ̀ tí ó sì ṣe ẹni tó jẹ́ nǹkan kan ní ojú rẹ̀. Àmọ́ àbúrò rẹ̀ obìnrin yìí kò í ríra rẹ̀ bí ẹni tí ó jámọ́ nǹkan kan. A máa ríra rẹ̀ bí ènìyàn lásán nínú ìlú yìí. Bóyá ká ní àwọn ọmọ méjèèjì mú ìwà yìí ní àti ara ìyá wọn. Torí bí ìyá Àrẹ̀mú ṣe ń hùwà gẹ́lẹ́ ni Àrẹ̀mú náà ń hùwà. Bí wọ́n bá mẹ́jọ Àrẹ̀mú wá bá ìyá rẹ̀ pé ó fi tipá báyàn ní àjọṣepọ̀, ìyá Àrẹ̀mú ó tún kí Àrẹ̀mú ni pé ó ṣe nǹkan dáadáa. Lẹ́yìn ọ̀rẹyìn la rí Àrẹ̀mú tí Àrẹ̀mú rán àwọn agbanipa kí wọ́n lọ gbé bàbá rẹ̀ tí í ṣe Alówólódù àti àbúrò rẹ̀ pẹ̀lú ìyàwó ìyá rẹ̀, tí ó sì jẹ́ pé bàbá yìí pé ó ṣẹ̀ òun, pé òun ti sọ fún un pé òun fẹ́ gba ogún òun ní ààyè rẹ̀, pé òun ò fẹ́ jẹ́ kí bàbá òun kú kí òun tó jogún bàbá òun. Ìdí nìyí tí ó sì fi ní àfi dandan kí òun pa Alówólódù tí ṣe bàbá rẹ̀ yìí. Ibí yìí ni apá kìíní sinimá yìí parí sí. Ohun tí ó ṣeéṣe kí a máa retí ní apá kejì ni pé ǹjẹ́ Alówólódù kú? Bákan náà, ṣé Àrẹ̀mú rí ogún jẹ àbí kí ò rí ogún jẹ? Ṣé Àrẹ̀mú gbà láti tẹ̀lé bàbá rẹ̀ Alówólódù lọ sílé láti lọ gba ẹ̀tọ́ rẹ̀ yìí? Gbogbo eléyìí ni a máa retí ní apá kejì sinimá yìí. Bákan náà, ẹ máa retí apá kejì sinimá yìí láàrin ọ̀sẹ̀ yìí sí ọ̀sẹ̀ 2 sísìn. Ó dìgbà kan náà.